Lára ọ̀rọ̀ burúkú bẹ́ẹ̀ lọ̀rọ̀ tí ń jàràn nígboro, tá a fà kan jáde tó ní à bẹ́ẹ̀ yẹn bá lọ sí ájì, kí náà lọ sí ájì, èyí ò ṣe wèrè. Àfàìdé Mọ́kà ló ní ṣe wèrè, èyí ò ṣe wèrè ní Mọ́kà. Akẹ́sọ̀já kan mọ́nú láàmú sáré kí àṣìrọ́ lọ́hùn, èyí ò ṣe wèrè. Ọ̀rọ̀ tó wí yẹn, àgbékalẹ̀ ló lack. Majority ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ láàrin àwọn àfáà, àgbékalẹ̀ ni. Presentation pàtàkì nínú gbogbo téèyàn bá fẹ́ ṣe láyé. Over 20 years ni mo ti ka idea tá àfáà yẹn mú wá nínú tíra Asrarul Hajj tí àfáà Asuwaidani, Dr. Asuwaidani tó kọ nígbà yẹn bíi 20 years ago. Mo ti fi ṣe wá àṣírí, àmọ́ àgbékalẹ̀ yàtọ̀. Ibẹ̀ làfáà ti fi iṣẹ́ hajj wé ìjọba ayé tó fẹ́ gbàlejò, tó wá ṣàlàyé nípa aṣọ ihram pé bíjọba irú nísìn tí Tinubu bá lóun fẹ́ ṣènáwó, tó lóun fẹ́ fún àwọn èèyàn láwọ́ọ̀dù, tó ní kẹwàá làbújá, tí wọ́n bá mọ̀ yìí pé ìjọba ló mú aṣọ, tí wọ́n bá ń ta aṣọ yẹn 2,000 tẹ́lẹ̀, ó di 10,000. Kódà àwọn èèyàn ò tún ní rí, torí pé ìjọba ló ní aṣọ ihram. Aṣọ tí ò wọ́n ni, àmọ́ nítorí pé ntọ́lọ́hún mú nìyẹn, ó di ntọ́ wọ́n. Àfa yẹn wá ṣàlàyé, ó ní tá a bá wá sin lọ́hùn títí pẹ̀lú bẹ̀rù Ọlọ́run, bá a bá sin lọ́hùn títí pẹ̀lú omijé ojú, wèrè ní sáré kiri ní junction, àmọ́ nítorí bẹ̀rù Ọlọ́run, àwa dẹni tí ń sá eré yípo, àwa ń pariwo Ọlọ́run, ya Allah, ya Allah, ya Allah. Àwọn èèyàn ń pariwo pẹ̀lú omijé ẹkún tí wọ́n fi ń bẹ Ọlọ́run. Aṣọ pọ́n mọ́ wa lára, aṣọ ihram ọpọ́n mọ́ wa lára. Èmi gan ṣe ájì kan ní ọdún kan ní two thousand and bóyá 2008, èmi àtàwọn ọ̀rẹ́ mi méjì kan, 2006, àjọṣe ájì náà. Àwa rìn láti lu, arìn láti Mínà, arìn wá sí gbòòrò Mẹ́kà, àtúnwá rìn padà nígbà tá a ṣe tọ̀wáfùlẹ̀ hajj tán. Àwa àfúrà, èmi ni mo wá ń fi ẹni tá a jọ lọ́ọ́ ṣe yẹ̀yẹ́ ipe àá ọ̀rẹ́ wa ó sì wá ọ wá rí ni ọlọ́run mọ́mọ́ ìyàwó àwọn èrè mi ọba rí yàn báyìí, wọ́n rò pé kan ni o. Ìwọ́n ń sọ fẹ́mi náà pẹ́yìn gan òwúra yín ni. Mo ní kí ni mo ṣe? Ó ní nálọ́ báàgì lẹ́fi so ìráàmù yín léjìká ẹ̀ ríra yín ni. Nítorí ìtọ́lọ́hún, gbogbo wa yẹ̀yẹ́ ara wa, arìn títí ẹsẹ̀ bẹ́jẹ̀ àdúró nítorí ìtọ́lọ́hún. Waláhì, gbogbo ń ta tọrọ ń jọ náà lọ́gbà ni mo fi sọ pé àgbékalẹ̀ ló wọ́ lára àfáà yẹn. Mùsùlùmí ọ̀lọ́ ájì lọ ṣe wèrè, kókò jẹ kó padà sẹ́nu ẹ̀. Mùsùlùmí ọ̀lọ́ ṣe wèrè ní ájì, àmọ́ téèyàn bá ní àgbékalẹ̀ dáadáa pé níbi tí mo ti ń sin Ọlọ́run, èèyàn máa ń sọ wípé mo sì yẹ̀yẹ́ ara mi fọlọ́run pátápátá, kò mí pé èèyàn ti yẹ̀yẹ́ ha. Ibi tí mo ti ń sin lọ́run, mo gbára yílẹ̀ fọlọ́run láì rí nǹkan tí ń lé mi, kò mí pé ń tọ̀hún ń yí kiri gbogbo títì Mọ́kà. Kéèyàn sọ wípé ha, irun orí sì kún bòun lórí nítorí ìtọ́lọ́run, ní ti bẹ̀rù tọ́lọ́run Ọlọ́run. Kódé èèyàn máa fi bẹ Ọlọ́run pé Ọlọ́run, ìwọ ni mo wá sìn, wàsọ mi bó ṣe pọ́n òrírun orí mi kí n tó fa wo bó ṣe rí. Olúwa, gbogbo eléyìí mi ṣe ń torí nǹkan kan, torí tiẹ̀ náà ni mo rìn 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 láì jẹ́ pé n ò nílé. Mo sáré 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 láì rí nǹkan tí ń lé mi. Ọba tó ní mi, ó wá gbàdúrà mi. Tó o bá gbàdúrà mi, àwọn tí wọ́n ṣe wàhálà yìí wọ́n jèrè ọ̀rọ̀ lára mi. Èèyàn máa sọ bẹ́ẹ̀ dáadáa. Èyí fásílì sàánà.
لا تكون فتبتلى إن البلاء موكل بالمنطق، إن البلاء موكل بالمنطق.
Ìdí nìyẹn tá Kùránì fi sọ pé ẹni tó bá fẹ́ lọ ṣiṣẹ́ ájì, kó má bàa wíwíkúwì, fatazawwadu fa inna khayra zadi taqwa. Get prepared. The best preparation so far is the fear of Almighty Allah. Ìbẹ̀rù Ọlọ́run ni ó jẹ́ kó síwájú. Mùsùlùmí ò lọ ṣe wèrè ní Maka, ẹ̀kọ́ omi. Mùsùlùmí kì í ṣe wèrè. Iṣẹ́ hajj ọ̀sọ́ wá di wèrè, àmì èèyàn lè yẹ̀yà rẹ̀ fọlọ́run délẹ́fù kan nínú ayé.
إذا حججت بمال أصل دنس فما حججت ولكن ìjà tó lérò. فما حججت ولكن ìjà tó lérò.
Bàbá wa ní kírun, wọn kọ tírà kan láyé ọjọ́ òun, wàyí náà ajajita àfàsínà àtẹ̀fọ́ ṣubìyà wàdìkúrí mọ̀ sí rọ́kà mi Tọ̀mí ìlà òkàmi ní wá gbé sí wákà pé bẹ́ẹ̀ bá rántí owó, rántí wàhálà, ẹ máa fa dé ànábì ṣiṣẹ́ kí.
Zubiya. Ṣẹ́gbọ́n, ẹ má fàdé ànábì ṣiṣẹ́ kíṣẹ́. Ẹ má fàdé ànábì ṣiṣẹ́ kíṣẹ́. Bẹ́ẹ̀ ò rántí owó, rántí wàhálà. Ẹ má fàdé ànábì ṣiṣẹ́ kíṣẹ́.
Nítorí pé ànábì ti sọ wípé tó bá di ìgbẹ̀yìn ayé, Islam ó pín sí 73 times 73 sects, àmẹ́yọ kan tó lé lórí ẹ̀, òun ni ó wà lìjẹ́nà. Tá ń sọ fún ọ pé ìjọ tiẹ̀ ni ó wà lìjẹ́nà?
Allah.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Ṣé ìbẹ̀rù Ọlọ́run ti ń ju táwọn tẹ́ ń bẹ ní Mọ́kà lọ ni, tí wọn ò fi yà lọ́tọ̀ọ̀tọ̀ pé ẹ̀yin ẹ̀ gbọ́dọ̀ wọnú Mọ́kà, ẹ̀yin ẹ̀ padà? Àwọn ṣíà títí wọ́n lè jù gan, àjọ ń ṣiṣẹ́ Hajj. Tá a bá dé lu Mẹ̀dínà, àwọn ṣíà máa dáhùn kí n ta tí wọn ò ní wọnú mọ́sálásí, wọn ní mú wọn, wọn kàn ní kọ́lọ́pàá sọ̀rọ̀ àǹdí wọn kan fi má dà nǹkan rú. Ẹni tó lo yàrin gìsẹ́ tí ọkùnrin àjọ tàwáàfù ni, àjọ kírun ni. Ẹni tó fi irun lẹ̀ bí irun dáadáa ní mùsùlùmí, àjọ kírun ni. Kí ló dé tá a délẹ̀ Yorùbá tó wá dogun? Gbogbo ìran sẹ́ẹ̀tì, gbogbo ìran jàmáà tí ń bẹ nílẹ̀ Yorùbá ní bẹ́lẹ̀ Haúsá, wọ́n mánéjì ara wọn. Fìtínà yìí ò lè tó báyìí. Wọ́n bá ẹ̀sìn jẹ́ mọ́ra wọn lọ. Ọlọ́run sọ fún wa ní Quran chapter 6 verse 159, innal ladina faraqu dinahum. Dámi lóhùn.
إن الذين فرقوا دينهم وكانوا شيعا لست منهم في شيء إنما أمره إلى الله ثم ينبئهم
بما كانوا يفعلون.
Ọlọ́run ní innal ladina faraqu dinahum, Quran chapter 6 verse 159. Ọlọ́run ní àwọn kan bẹ ní ẹ̀yìn ànábì, orí wọn ni àwọn tí wọ́n sọ ẹ̀sìn wọn, tí wọ́n pín yẹ́lẹ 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 yẹ́lẹ, ọ̀tún òbó sì ṣe mọ́. Súfì ọ̀bá Sálàfí ṣe nínú àwọn alùsùnà, àwọn náà tún pín àwọn sí méjì. Àwọn kan ní súnà 1990, àwọn kan ní sàlàfíyà wàkánà sí yahan.
وكانوا شيعا.
Wọ́n pínra wọn kélekèlé kélekèlé ní ẹ pínra wọn.
لست منهم في شيء.
Àwọn ọ̀rẹ́ Islam tí wọ́n bá rí bẹ́ẹ̀, tí wọ́n ṣọ̀kan, tí wọ́n pínra wọn yẹ́lẹyẹ̀lẹ, eré ànábì ò ní kankan tó bá wọn ṣe lọ́jọ́ gbogbo.
إنما أمره إلى الله.
Àmọ́ ìdájọ́ wọn, ọ̀dọ̀ Ọlọ́run ló wà.
ثم يبا
Yunabbi'uhum.
يفعلون.
Lẹ́yìn náà lèmi Ọlọ́run ó wàá fún wọn nírò nípa tó ń kálukú gbáyé ṣe. Mọ̀dá takọ̀ tuhùn fil ìsìlámì bainakum.
وأنتم يا عباد الله إخوان. وأنتم يا عباد الله إخوان.
Kí ló sọ wá dọ̀tá ara wa?
ماذا تقدتم الإسلام بينكم.
Mo rí ìṣẹ̀lẹ̀ kan tí mo fẹ́ fi ṣàpèjúwe. Abáwọn oníṣẹ̀ṣe, abáwọn jà títí mo jáde, mo kìlọ̀, mo ní ẹ má jẹ́ káwọn èèyàn yóò wá turn against Islam, kí àsọtẹ́lẹ̀ Quran ọmọ ṣẹ lórí wa o. Quran ní tẹ́ ẹ bá ń bú Ọlọ́run wọn, àwọn náà wá nǹkan tí wọ́n á wí láti fi gbèjà ẹ̀sìn wọn o. Wọ́n ń bọ̀ wá yẹ̀yẹ́ Allah níta ìmọ̀ kan ní ti mímú Ọlọ́run ní ọ̀tá gan ní tí mo wí ń jọ sí. Ó ṣẹlẹ̀ àbí ó ṣẹlẹ̀? Kí ló burú bí kájọ gbé? Bọ́lọ́run ọba fẹ́ káwọn Kírísítẹ́nì ó wáyé ni, yóò ti kó wọn lẹ̀. Tí ọba fẹ́ káwọn oníṣẹ̀ṣe ó wáyé ni, wọn ní sí láyé àní bá wọn. Ọba tó lè command, tó lè pààyàn, tó jiyàn ohun gbogbogbò wọn ran fadakir fa innaka mudhakir lasta alayhim bimusaitir. Kí ló dé tá a sọ̀rọ̀ wa dọ̀tá ara wa? Mo wo program kan, àwọn oníṣẹ̀ṣe, àwọn ni wọ́n ń ṣe ọdún ìṣẹ̀ṣe day. Mo wá ń gbọ́ nínú rédíò. Kí nìyẹn tí ń wá sí ọkàn mi pé ẹ wo àwa mùsùlùmí, Kùránì ẹyọ kan la ní, Kùránì ẹyọ kan náà ni gbogbo wa ń tọ́ka sí. Àyà kan bẹnu Kùránì, táyà yẹn ń sọ fún wa pé ẹ má dà gẹ́gẹ́ bí àwọn Nasara àti àwọn Yẹ̀wúdí, tó jẹ́ pé Kùránì ẹ̀ tíra ẹyọ kan náà ni wọ́n ń kà. Àmì wàkọ́lá tí Yẹ̀wúdú láìsá tí Nasara ala shay'in, wàkọ́lá tí Nasara láìsá tí Yẹ̀wúdú ala shay'in, wa hum yaqra'una kitaban. Tíra ẹyọ kan péré náà ni wọ́n ń kà, kò pé méjì.
Afala ta'qilun, ẹ nílà káì ní wáyà yẹn jáde. Ó dàbẹ́ ni pé tí mo fi parí ẹ̀ yẹn kọ́ lọ́lọ́run fi parí ẹ̀. Àwa mùsùlùmí, Kùránì ẹ̀yọ̀ kan la ní. A gbọ́ pé àdìsí fọ́nká síbẹ̀ lóríṣiríṣi ọ̀nà, àmọ́ Kùránì ẹ̀yọ̀ kan la ní. Àwa tá a ní Kùránì ẹ̀yọ̀ kan, àṣọ kan. Àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe, wọ́n wá ń ṣọ̀kan lójú ẹ̀mí wa. Onífá, oníṣàngó, Ọlọ́bàtálá, ọ̀tọ̀ọ̀tọ̀ ní tí wọ́n gbé dání. Àmọ́ ń gbẹ bá wọn fà á, bá wọn fà á, bá wọn fà á, gbogbo ó kà jáde ní gbogbo ntí Kùránì ní ẹ fi wọ́n lẹ̀, ẹ má bá wọn ṣe, ẹ má bá wọn jà.
وقالت اليهود ليست النصارى على شيء.
Wàkọ́ láti nasọ́ra laysat yahudu ala shay'in, dá mi lóhùn.
وهم يتلون الكتاب كذلك قال الذين لا يعلمون مثل قولهم فالله يحكم بينهم يوم القيامة فيما كانوا فيه
فيما يختلفون. Mo wá gbọ́ níbi tí wọ́n ti ń ṣe ìṣẹ̀ṣe dé, ẹnìkan wá jáde, ó wá sọ̀rọ̀, ó ní gbogbo àwọn táwọn jó níṣẹ̀ṣe, àwọn ti dẹyọ̀ kan, ẹyọ̀ kan gbogbo àwọn. Ó ní ẹ̀rá àwọn Ọlọ́bàtálá, ẹ̀rá àwọn oníṣàngó, ẹ̀rá àwọn onífá, ẹ̀rá àwọn olómi, ẹ̀rí gbogbo ẹ̀, gbogbo wa ńlájọ péjọ sí bíbáyìí, gbogbo wa ń sọ̀rọ̀ ní gbólóhùn kan. Ó wá sọ tán, ó wá fọ̀rọ̀ kan parí ẹ̀, ó wá ní ẹ̀rẹ́sìn wa bí ẹ̀yin tẹ̀ ń ṣẹ̀sìn yín jágbajàgba, ẹ̀rẹ́sìn wa bí. Ìfásílì sánákà.
لا تقول فتبتلى إن البلاء موكل بالمنطق إن البلاء موكل بالمنطق.
Àwọn àfáà tá a gbà wípé ó yẹ kálàáfíà jọba, alfa ibo làbàdé sójú wa ò tí ìjàmbá àti àṣẹ ara wa. Mo sọ̀rọ̀ kan lẹ́kọ̀ọ́ níbi wáàsí ní last week lẹ́kọ̀ọ́, mo sọ níbẹ̀, mo ní ẹ count population mùsùlùmí tí ń lọ jímọ̀ ní gbogbo Lagos State. Ẹ lọ count gbogbo wọn, ẹ lọ sí head count, ẹ wá kọrí sí Redeem, ẹ lọ ka iye àwọn tí ń lọ Redeem ní Sunday, ẹ lọ ka iye àwọn tí wọ́n ń lọ sí Mountain of Fire, ẹ lọ ka iye àwọn tí wọ́n ń lọ sí Canaan Land, ẹ lọ ka iye, ẹ wá kà á, ẹ wá get figure, kẹ ẹ wá lè wò ó. Àwọn tí wọ́n wá pọ̀ rẹpẹtẹ yìí, wọ́n ń fẹ́ yàwó kan, wọ́n ń bímọ mẹ́rin. Mùsùlùmí ń fẹ́ yàwó mẹ́rin, wọ́n ń bímọ 20. Ibo làwọn ti rí population tí population mùsùlùmí fi dínkù? Àìtó bá wá rí bẹ́ẹ̀, ọmọ mùsùlùmí ló pọ̀ nínú àwọn tí wọ́n ń lọ síbẹ̀. Nígbà tá a dá confusion lẹ́tẹ̀sìn, tọ́rọ̀ ẹ̀sìn wa dàrú látòkè délẹ̀, kí ló dé tá a lè jọ sí pọ́n? We can still come together. A lè jọ ṣe gbogbo àwa mùsùlùmí láì ní báwọn ẹlẹ́sìn mi jà, láì ní attack ẹ̀sìn wọn. A lè jọ ṣe. Why we burning the candle at both ends? À ń bára wa jà nínú ilé, à ń bá àwọn ẹlẹ́sìn mi jà, àwọn ẹlẹ́sìn mi ń attack wa, àwa náà attack ara wa, àwa láàrin mistake ara wa, tá a níbi tá a ti pera wa ju pé ká tó fọ́ sáfẹ́fẹ́, ká bẹ̀rẹ̀ ibú. Bẹ́ẹ̀ mùsùlùmí kọ́ ló ṣe fóònù, mùsùlùmí kọ́ ló ṣe íńtánẹ́ẹ̀tì o. Kí ló dé tí wàhálà wa pọ̀ tó báyìí? Ní gbogbo ayé, wọn kì í ṣe báwa ṣe ń ṣe. Islam ló dáa jù ní gbogbo ayé. Àmọ́délẹ̀ Yorùbá, nítorí kálukú ó jẹ kò jẹ́ agbọ́n ìfásílẹ̀ ìsàlẹ̀.
لا تقول فتبتلى إن البلاء موكل بالمنطق إن البلاء موكل بالمنطق.
Gbogbo àlùfáà tẹ́ńlérí lẹ́ka tẹ́lẹ̀ lè kú nítorí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ lè kú tọ́rọ̀ bá dọ̀rọ̀, gbógun bá dé, ẹ lè kú. Níjọ́ tí bandit wọ Òkè Ọdẹ ń bolẹ̀ wà, kí ló dé tẹ̀ líìdì ogun o? Àní bí kájọ gbé kálàáfíà òjọba la fi lè rẹ́sìn sí. Bí ò bá ti sálàáfíà, tí ò bá ti sí àlàáfíà, kò sẹ́ni tí ò rẹ́sìn sí. Ń bolẹ̀ wà, kí ló dé tẹ̀yin mùsùlùmí ò kó Kùránì jáde kẹ́ ẹ lọ pàdé àwọn bandit? Ẹ̀yin Kírísítẹ́nì, kí ló dé tẹ̀ kó Bíbélì jáde kẹ́ ẹ lọ pàdé àwọn bandit? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ oníṣẹ̀ṣe, kí ló dé tẹ́ ẹ kó ọ̀ká jáde àtìgbàdì kẹ́ ẹ lọ pàdé àwọn bandit, kẹ́ ẹ rí iṣẹ́ tí AK-47 ti ń dán wò lára èèyàn? Yóò já èèyàn bí ìgbà tí wọ́n já pépà ní ọjà yìí. Gbogbo wa a ní nǹkan ìjà, a sì ń fa ogun lẹ́sẹ̀. A lè jọ gbé, a lè jọ ṣe.
Ẹ̀sìn láàní dàpọ̀ ìfásílìsànà.
لا تقولا فتبتلى إن البلاء موكل بالمنطق إن البلاء موكل بالمنطق.
Lọ́jọ́ tí wàhálà dé lókè ọdẹ ní Kwara State, kí ló dé tó jẹ́ pé Yorùbá nìkan ní ń pariwo ìjọba ẹ gbà wá, ìjọba ẹ gbà wá, wọ́n ti ń pa àwọn ọmọ ìyá wa, torí pààrọ̀ ti pé ìran Yorùbá làwọn tí ń bẹ ń Kwara? Kí ló dé tá a lu opportunity yẹn ká bridge gap? Tí wọ́n bá ń sọ̀tàn ilẹ̀ Yorùbá, ìtàn Ọ̀fà ò ṣe yọ sọnù. Odidi pillar kan nínú ìtàn ilẹ̀ Yorùbá ni àwọn ọmọ ọlọ́fà mọ́jọ, odidi pillar kan ní nílùú bàbá wa Imam Salman Muhyiddin àfihàn Allahu wa odidi pillar kan nílùú Ọ̀fà nínú ìtàn ilẹ̀ Yorùbá. Òmù Àrán odidi pillar kan ní, àtàwọn ìlú bẹ́ẹ̀. Òró odidi pillar kan ní nínú ìtàn ilẹ̀ Yorùbá, àtàwọn ìlú bẹ́ẹ̀ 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 tí wọ́n kún Kwara. Kí ló dé? Ọjọ́ wo la tó fẹ́ ṣèkan ìran Yorùbá? Ọjọ́ wo la tó fẹ́ mọ̀ pé ọmọ ìyá wa lélẹ̀ tá a tó fẹ́ ṣọ̀kan? Ẹ wá rí àwa tá a wá jẹ́ àfáà, ẹ̀jẹ̀ tó mú kan wá kí n fi kásẹ̀ ọ̀rọ̀ eléyìí nílẹ̀. Ní Hudaybiya, a mùsùlùmí aláàfẹ́ jọ ànábì sáàsì jọ ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ànábì rìn láti ìlú Mẹ́kà délùú Mẹ̀dínà pẹ̀lú èèyàn 10,000. Ìrìn tí kìí ṣèrìn ọ̀sẹ̀ kan. Wọ́n rìn rìn rìn, níjọ́ wọ́n rómi, níjọ́ wọn ò rí, níjọ́ wọ́n róúnjẹ, níjọ́ wọn ò rí. Ẹni ó ní ràkúnmí, majority tó fẹsẹ̀ rìn. Wọ́n wá dé bọ́dà ìlú Mẹ́kà, làwọn kèfèrí ilẹ̀ Mẹ́kà wá block wọn pé ẹ̀ lè wọ̀lú o, toró sọ fún wa pàǹbọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọba àwọn mùsùlùmí nú jẹ́ pé ha, irú àgbákò wo leléyìí tá a sì ti wò pa wọ̀lú wa padà? Majority wọn ni wọ́n lé nílùú Mẹ́kà tí wọ́n tẹ̀lé Ànábì lọ lu Mẹ̀dínà. Wọ́n wá l'opportunity pé a fẹ́ wọ̀lú padà lẹ́yìn bí ọdún 10 tá a ti sá tí wọ́n ti lé wa kúrò nílùú. A fẹ́ wọ̀lú wa padà, a fẹ́ wá sin lọ́hùn. Àpèjúwe bá Nẹ́bí Ibrahim ṣe ń ṣiṣẹ́ ájì láyé ìjọ́hun, a fẹ́ ká Nẹ́bí Muhammad òfin hàn wá, kó ṣe lójú wa, kó wá jẹ́ àpèjúwe táwọn máa kọ́ ṣe títí ayé. Ní wọ́n bá ní wọn ò lè wọlé o, wọ́n block ojú ọ̀nà wọn. Wọ́n bá block ojú ọ̀nà, wọ́n wá padà agree pé ẹ̀jẹ̀ àjọ jókòó. Àná àwọn mùsùlùmí, ànábì yan àwọn ọkọ̀ tí ó bá wọn ṣe pàdé, àwọn náà yan àwọn ọkọ̀ tiwọn, wọ́n jọ jókòó nítorí àlàáfíà. Tí wọ́n bá lẹ́yìn àtàwọn ẹ̀yìn àáfàá títí yín lè yí, tí wọ́n bá ní ẹjẹ́ àjọ jókòó sọ̀rọ̀, ẹ̀yin àti babaláwo ẹ̀ mọ̀ sọ pé ẹni ọba jókòó ọmọ wọ náà. Ànábì jókòó, wọ́n jọ ṣe meeting, ọ̀nà wo làlàáfíà ó gbà. Àwọn ní wọ́n tó wá draft condition fanabi pé tó bá wọ̀lú ó àkọ́kọ́ náà, ọdún 10 sóní, àwa ò ní bá yín jagun, ẹ̀yin náà gbọ́dọ̀ bá wa jagun. Ọdún tí ń bọ̀ ló tó láǹfààní àti wọ̀lú yìí. Gbogbo condition tí wọ́n kọ kò sílẹ̀ tó fẹ́ fún ànábì bẹ́ẹ̀. Ànábì lójú inú ló fi rí i pé a kàn ní kíní yóò fẹ́ fọ́ wa ni. Wọ́n ní ká wá lọ́dún tó ń bọ̀. That's a sign pé wọ́n ti recognize wa pé we are now a force to reckon with. Wọ́n dẹ̀ láwọn fún wa ní gbogbo freedom tá a bá wọ̀lú. Àá, gbogbo yòókù ẹ gbójú kúrò ńbẹ̀, eléyìí tí wọ́n fún wa yìí, àárọ̀ náà lọ. Ẹ wo wisdom ọwọ́ nǹkan yẹn náà lànàbí lọ as instrument tọ́lọ̀ fi gbàgbóró mọ́kàlẹ́ lọ́wọ́ lọ́dún tó tẹ̀lé. Bírìn yẹn ṣe pọ̀ tó, ànábì ni wọ́n dá wọn padà sílùú Mẹ̀dínà ni. Wọ́n lànàbì ẹran tá a mú dání pa fi pa ìdá àdáyá ńkọ́? Ànábì ní ẹ̀pá bí ẹwà náà. Wọ́n lọ àmúdẹ́mì náà, ànábì níbẹ̀ yẹn náà ní ẹ̀pá. Wọ́n ní sáàsì farun, ànábì ní ẹ máa fa bí ẹwà yẹn náà. Ànábì ló padà kọ́kọ́ ṣe tiẹ̀ nítorí pé tẹ̀lé ìmọ̀ràn kan nú àwọn ìyàwó ẹ̀ kí gbogbo wọn tó wá sáré ṣe bá nàbì ṣe wí. Ibẹ̀ ni ẹ ti padà sọ́lọ́ lóhùn ọgbàṣẹ́ wọn níjọ́ ni. Àwa mùsùlùmí, ẹja ronú, ọ̀kan ni wá. Bá a ṣe wá jọkàn tó, tá a bá ń bá àwọn ẹlẹ́sìn míì jà lọ́tún lọ́sì, kò sígbà tí Islam ò ní ní problem ńlẹ̀ Yorùbá. Ẹ fi wọ́n lẹ̀, ẹ fàsìkò yìí lẹ̀ ká fi re-strategize, kífẹ́ àárín ara wa ó padà, kó má jẹ́ pé ẹnìkan ni ó kàn gbé tiẹ̀ lé gbogbo wa lórí tí ó dẹ̀ sọ pé dandan gbọ̀n gbogbo wa gbọ́dọ̀ má follow ẹ̀. Kò sí bí wọ́n ti ṣerú ẹ̀ láyé, kò lè work. Ìfásílì sànà.
لا Taqula fatubtala. Inna al-balaa muwakkalun bil mantiqi.